Moríkẹ́ Series 1 Episode 9. Ọmọge nílé ọkọ. Ibi tí àwọn ẹgbẹ́ mi wà kọ́ ni mo wà lónìí o. Ṣùgbọ́n tí ò bá sí ìyá Blessing láyé mi ni, mi ò rò pé mo lè débi tí mo wà lónìí rárá. Kí dẹ̀ ṣe pé ó náwó lé mi lórí rẹpẹtẹ o. Ṣé mo lè fi owó tó ná lé mi lórí wé iye tí àwọn òbí mi ti ń ná lé mi lórí láti kékeré títí tí mo fi pé ọmọ ọdún 16 ni? Ṣùgbọ́n ọdún 4 tí mo lò pẹ̀lú ẹ̀ níyì lójú mi ju ọdún 16 tí mo lò pẹ̀lú àwọn òbí mi lọ. Nígbà tí àwọn òbí mi bí mi, wọn ò mọ nǹkan tí mo lè dà láyé. Wọ́n gbà mí lọ́wọ́ Ọlọ́run ní tuntun ni láì lábàwọ́n kankan. Wọ́n dẹ̀ sìn mí títí tí mo fi débi tó jọ bí ẹni pé mi ò lè dọmọ tó máa wúlò lọ́jọ́ ọ̀la. Ipò tí ìyá Blessing bá mi rèé, láì mọ̀ mí rí, láì bẹ̀rù pé àwọn òbí mi lè ká mi mọ́ ọ̀dọ̀ ẹ̀ kí wọ́n wá fi ọlọ́pàá gbé e pẹ̀lú ẹ̀sùn gbọ́mọgbọ́mọ. Láì rò ó pé ọmọ tó gbóyún lábẹ́ àwọn òbí ẹ̀ lè ya ìyàkuyà lọ́dọ̀ òun. Ìyá Blessing gbà mí tọwọ́ tẹsẹ̀. Ó jẹ́ kí n mọ̀ pé mo ṣe àṣìṣe o, ṣùgbọ́n ó ní àṣìṣe yìí ò ní ba ayé mi jẹ́ àfi tí mo bá gbà fún un. Ó ní láàrin ọdún 4 mo lè di ẹni tó máa padà máa wo ara mi, tí inú mi á dẹ̀ máa dùn pé pẹ̀lú gbogbo ohun tó kọlù mi mo ṣe àṣeyọrí. Mi ò tí ì débi tí mo fẹ́ wà láyé o, ṣùgbọ́n Àríkẹ́, mo ṣe àṣeyọrí. Ó rẹ́gísítà mi fún antenatal hospital. Ó kìlọ̀ fún mi pé mi ò gbọ́dọ̀ pe òun ní ìyá Blessing. Àǹtí mi, àǹtí mi ni mò ń pè lójú ẹnikẹ́ni. Gbogbo ìnáwó oyún Ráfẹ́lì títí tí mo fi bí obìnrin yẹn ló gbé e. Èmi náà ò dẹ̀ fẹ́ ya abaramóore jẹ. Kó tó jí ni mo ti máa ń jí láàárọ̀. Màá ti tún gbogbo inú ilé ṣe, màá ti gbálẹ̀, màá ti wẹ̀ fáwọn ọmọ. Oúnjẹ ni mi ò kọ́kọ́ mọ̀ ọ́ sè. Mo dẹ̀ dúró títí tí tó fi kọ́ mi tí mo mọ gbogbo ẹ̀ sè ni. Kò sí ọbẹ̀ Ìgbò tí mi ò lè sè. Èdè wọn nìkan ni mi ò gbọ́. Òun náà ló kọ́ mi níṣẹ́ ògùn títà yìí o. Á tún dá mi jókòó, á máa kọ́ mi ní lẹ́sìn kí n má bàa gbàgbé àwọn nǹkan tí mo ti kọ́ nílé ìwé tẹ́lẹ̀. Nígbà tí ọjà ò fi bẹ́ẹ̀ yá dáadáa, mo bá a sọ̀rọ̀ pé mo lè máa bá a kiri oògùn tó bá bá mi rí báàfù tí mo lè máa kó oògùn sí. Èmi tí mo ti kiri dáadáa lóṣòdì tẹ́lẹ̀, màá kiri lọ, màá pawó gidi wálé. Mo mọ àwọn ibi tí mo máa lọ tó jẹ́ pé ó nírò àwọn oògùn kan tí wọn ò lè máa rà níbẹ̀. Mi ò lè máa sọ fún ẹ torí pé o jẹ́ ọmọdé. Báyọ̀ òkìta gbẹ tó mi ò lè lọ kí n má pawó wálé. Kì í ṣe pé ìyá Blessing ò ní àkùdé tiẹ̀ o. Ó láwọn ọjọ́ tí mo fi sunkún nílé obìnrin yìí o. Ṣùgbọ́n mo mọ̀ dájú pé ilé àwọn òbí mi kọ́ ni mo wà. Nǹkan tí àwọn òbí mi ò dẹ̀ lè fún mi ló ń fún mi. Torí ẹ̀, kò sí nǹkan tó ṣe fún mi tí mo rí láì dáa. Gbogbo dáadáa tó dẹ̀ ṣe fún mi ló níyì púpọ̀ lójú mi torí mi ò retí ẹ̀ rárá. Lẹ́yìn tí mo bímọ tán, ó dá mi padà sílé ìwé láti lọ ṣèdánwò oníwèé 12. Mo dẹ̀ ṣe é, mo yege. Mo sun kísà ẹkún lọ́jọ́ tí mo lọ gba rìsọ́ọ̀tì mi. Mo sáré wá dìmọ́ nínú ṣọ́ọ̀bù bí mo ṣe ń sunkún. Ó ń sọ pé, jẹ́ kí n wò ó, jẹ́ kí n wò ó now, jẹ́ kí n wò ó. Mo ṣàdìmọ́ papapamọ́ bẹ́ẹ̀ ni mi ò fi í sílẹ̀. Mo ń sọ pé, we made it, we made it, we made it. Níṣe ló ń rẹ́rìn-ín, ó ní, ṣé bí mo sọ fún ẹ, I told you so. Nígbà tí ọdún 4 pé, ó pè mí jókòó, ó ní, ọdún 4 ẹ̀ mà ti pé ní September 5. Mo ní mo mọ̀. Ó ní kí ló dé tí mi ò wá sọ. Mo ní mo rò pé ó ti gbàgbé ni. Ó rẹ́rìn-ín. Ó dẹ̀ sọ fún mi pé òun ti bá mi rí ibì kan síbàdàn. Ibẹ̀ já sí gbòòrò. Owó ilé ibẹ̀ ò dẹ̀ wọ́n jù bíi tèkó. Tí mo bá bẹ̀rẹ̀ kiri ògùn mi níbẹ̀ bí mo ṣe ń tà á ní Badagry, mo máa tà níbẹ̀ dáadáa ju bí mo ṣe ń tà á ní Badagry gan lọ. Bí mo ṣe dèrò Ìbàdàn nìyẹn o. Ọjọ́ tí mo máa kúrò lọ́dọ̀ ẹ̀ wá síbàdàn, àṣé gbogbo owó tí mò ń pa fún lẹ́yìn ìkiri ló ń dájọ́ sínú fóòmù bẹ́ẹ̀dì tá a fi ń sùn. Lọ́jọ́ tí mò ń lọ ìlú kó gbogbo ẹ̀ jáde gẹ́lẹ́ bí mo ṣe kó fún. Gbogbo owó yẹn ni mo dámọ̀ àti èyí tó fàya tí wọ́n fi sẹlotéèpù lẹ̀. Àjọ kà á, ó dẹ̀ kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Ó tún kó oògùn fún mi tí mo fi máa bẹ̀rẹ̀ ọjà.
Ó ní kí n kúnlẹ̀ kó ń gbàdúrà fún mi. Gbogbo bó ṣe ń gbàdúrà yìí ni mò ń sunkún. Mo rántí ọjọ́ tí mo kọ́kọ́ pàdé ẹ̀ níbi tó ti ń fọ́mọ lọ́yàn tó ń mu pure water. Mo ń ronú ohun tí ayé mi ìbá dà tí mi ò bá pàdé ẹ̀. Níbo ni mi ò bá tún yà sí? Ìgbà wo ni mi ò ní padà di ọmọ tí ayé gbàgbé ẹ̀ tóun náà padà gbàgbé ayé? Lẹ́yìn tó ṣàdúrà fún mi tán, ó sìn mí dédìí mọ́tò. A jọ kẹ́rù ni pẹ̀lú àwọn ará àdúgbò tí mo fi wá síbàdàn. Ó kọ́kọ́ le díẹ̀, ṣùgbọ́n nígbà tó yá, mo padà mọwọ́ Ìbàdàn dáadáa tí mò ń pawó gidi. Ìbàdàn ni mo ti pàdé ọ̀gá Buraimọ̀ tó wá wà mí sábúlé yín níbí báyìí. Ìyá Ráfẹ́lì ló bú lábúlé. Èmi ni mo já lu ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ìyá Ráfẹ́lì ní abúlé ní lóbùjọ́, kí ló ń ṣe? Ó jẹ́ kí n mú ẹ lọ síbàdàn kó mọ bó ṣe ń lọ. Jẹ́ kí n padà sí nǹkan tí mò ń sọ lọ jàre. Lórí ìbéèrè tó béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mi ò ṣe fẹ́ ọ̀gá Buraimọ̀, ìdí tí mo fi gbé ẹ rìn káàkiri ìrìn àjò ayé mi lẹ́yìn tí mo lóyún Ráfẹ́lì ni kí o lè mọ ibi tí mo ti ń bọ̀ àti ìdí tí mo ṣe ń lọ síbi tí mò ń lọ. Sórí, ó ní nǹkan kan tí oyún Ráfẹ́lì kọ́ mi o. Kò sẹ́ni tó máa gbà ẹ́ kó tó gba ara ẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí èèyàn, kò sí bó ṣe fẹ́ la ayé kọjá láì ní àṣìṣe. Ṣó dẹ̀ rí àwọn èèyàn tó wà láyìíká ẹ tó rò pé wọ́n máa fà é dìde tó bá ṣubú? Ẹ̀ púpọ̀ nínú wọn wà níbẹ̀ nítorí wọ́n lérò pé o lè dá ara ẹ gbé ni. Tàbí táwọn gan bá tiẹ̀ tún ṣubú, ó lágbára láti lè gbé àwọn dìde. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti rí i pé o lágbára láti dá ara ẹ gbé ní púpọ̀ nínú àwọn tó mọ̀ lọ́rẹ̀ẹ́ tàbí ẹbí pàápàá yẹra fún ẹ. Torí tóníkálukú tó gbé lẹ́rù, ká tó wá sọ pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bá ẹnìkan tí ò lágbára gbé tiẹ̀. Torí ìdí èyí, gẹ́gẹ́ bí èèyàn, pàápàá gẹ́gẹ́ bí obìnrin, o gbọ́dọ̀ lágbára. O gbọ́dọ̀ lágbára tí o lè fi yanjú gbogbo àṣìṣe yòówù tó o bá ṣe fúnra ẹ. O gbọ́dọ̀ lówó láti tọ́mọ yòówù tó o bá bí. O gbọ́dọ̀ lágbára láti ṣe sisí nípò yòówù tó o bá wà, yálà o wà nílé ọkọ tàbí o ò sí nílé ọkọ. Torí lójú tèmi, tóbìnrin ò bá ti lágbára láti lè ṣe sisí nílé ọkọ, kò sí nílé ọkọ o, ẹ̀wọ̀n ló wà. Ó dàbí kí wọ́n sọ èèyàn sáàfin kí wọ́n dẹ̀ tilẹ̀kùn mọ́ lẹ́yìn, kírú ẹni yẹn wá sọ pé ó wu òun láti dúró sí ààfin ni. Irọ́, kò wú nàá, kò wú rárá. Òun gan ò lè mọ̀ bóyá ó wu òun tàbí kò wu òun. Ó dìgbà tó bá tó ní kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà láti jáde tí ò dẹ̀ jáde láàfin tó wà tó lè kúrò lẹ́wọ̀n tó máa di ilé fún un. Ẹ̀wọ̀n nílé ọkọ fóbìnrin tí ò bá lágbára láti ṣe sisí. Ẹ̀wọ̀n nílé ọkọ fóbìnrin tí ò bá lágbára láti ṣe oge. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yìí ni mo sáré ro ọ̀rọ̀ àwọn bàá mi nípa ìyá Ráfẹ́lì pé obìnrin alágbèrè ni, pé obìnrin tí ò lè gbélé ọkọ ni. Mo ní, ṣùgbọ́n ìyá Ráfẹ́lì, ságbèrè kọ́ òun, sódà kíyàwó ilé máa ṣàgbèrè ni. Ìyá Ráfẹ́lì ní, ó ti ń ṣì mí gbọ́ o. Ọ̀tọ̀ ni kéèyàn lè jáde, ọ̀tọ̀ ni kéèyàn máa jáde o. Wo irú ìyá Rachel tó ń ranjú mọ́ mi nígbà tí mò ń wá kọ́kọ́rọ́ lẹ́ẹ̀kan. Àìpẹ́ yìí lòun àtọkọ ẹ̀ jọ lu ara wọn bólójúmọ́nú yàrá níbẹ̀ yẹn tí wọ́n ń ṣépè burúkú fúnra wọn. Bóyá inú ilé yẹn ń dùn mọ́ tàbí kò dùn mọ́ mi ò lè sọ ọ́, ṣùgbọ́n mo mọ̀ pé ó ti bímọ mẹ́fà. Tó bá kọ ọkọ ẹ̀ báyìí, níbo ló fẹ́ kó àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn lọ? Ṣó lè dá wọn tọ́? Ọkùnrin wo ló fẹ́ fẹ́ obìnrin ọlọ́mọ mẹ́fà? Èmi ọlọ́mọ kan yín pàápàá mọ ojú tí púpọ̀ nínú àwọn ọkùnrin fi ń wò mí bíi after one. Ká tó wá sọ ti ọlọ́mọ mẹ́fà, èpè kọ́, ibi tó máa kú sí ló wà yẹn. Ó ti sọ sí sí ẹ̀nù. Ó ti ṣe àṣìṣe tó ju ohun tí agbára ẹ̀ lè ká lọ. Kò sí ọkùnrin kan tí mo máa fẹ́ nísìnyí tí ò ní fẹ́ kí n bímọ kan sí fóun. Ó kéré tán nìyẹn. Ṣùgbọ́n ṣé mo lè dá ọmọ yẹn tọ́ pẹ̀lú Raphael? Mo ní, àmọ́ ìyá Raphael, ọ̀gá Buraimọ̀ mà ló lọ́ọ́ gan. Ìyá Raphael ní, ó lówó ara ẹ̀ láti tán àṣìṣe yòówù tó bá ṣe ni o. Kò lówó láti tán àṣìṣe tí mo bá ṣe. Jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tí mo bá fẹ́ ọ̀gá Buraimọ̀ lónìí tí mo bímọ méjì fún pẹ̀lú Raphael lọ́wọ́ mi, ó di mẹ́ta àbí? Bẹ́ẹ̀ mi ò lágbára láti tọ́jú ọmọ ẹyọ kan lọ. Iṣẹ́ wa bọ́ lọ́wọ́ ọ̀gá sójà, kò lè ṣojúṣe ẹ̀ déédéé mọ́. Bẹ́ẹ̀ mo dẹ̀ mọ̀ pé mo ní àwọn ìyálé níwájú tó sì tún ní láti gbọ́ bùkátà àwọn yàtọ̀ sí mi àtọmọ tí mo gbé wá ka mọ́lé.
Màá wá máa bàjà pé kò ṣe ṣe ojúṣe àbí? Àbí kò tiẹ̀ wá di pé mo fẹ́ tán kí àwọn ìyáálé mi fa ojú ọkọ wọn wọlé, kó di pé kò rí tèmi rò mọ́, kó gbàgbé gbogbo àdéhùn tó ṣe fún mi kó tó fẹ́ mi. Èyí tó burú jù tí mi ò gbàdúrà ẹ̀ fún láéláé, tó bá fẹ́ ṣe gbogbo ohun tó fẹ́ ṣe fún mi lẹ́yìn tí mo bá wọlé ẹ̀, tí agbára wà fún láti ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ bó ṣe fẹ́ ṣe é, tó bá déédéé kó ń kọ́.
Ọlọ́run ò ní jẹ́, nǹkan kan ò ní sẹ̀mí ọ̀gá Buraima. Ọlọ́run ó wọlá mọ̀mọ́ Àmínà, yóò wọlá Kaaba, yóò wọlá Mẹ́kà, yóò wọlá Mẹ̀dínà, kò ní jẹ́ kí nǹkan kan sẹ̀mí ọ̀gá Buraima. Ọlọ́run ò ní jẹ́.
Èmi ni mo déédéé jálu ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Níṣe nìyá Ráfẹ́lì kan ń wò mí. Ó ní mi ò lọ́lọ́run máa jẹ́ o, ṣùgbọ́n tó bá jẹ́ ńkọ́, ṣé màá ní èmi nírú ẹ̀ máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí láyé ni mi ò ṣe gbáradì fún un? Ó pa ọkọ ìyá Blessing, òun ò torí ẹ̀ yá. Ẹni tó gbáradì fún ọ̀la gan, ọ̀la ń bá wọn lójijì, ká tó sọ tẹni tí ò retí ọ̀la. Èmi ò ní kẹ́nikẹ́ni tó bá fẹ́ lọ sílé ọkọ lásìkò yòówù tó bá wù ú má lọ sílé ọkọ bó bá ṣe fẹ́ lọ. Ṣùgbọ́n èmi Sarah Àtinúkẹ́ ọmọ David, mi ò ní ṣe àṣìṣe tó máa gba agbára àti ṣoge kúrò lọ́wọ́ mi. Wípé mo bí Ráfẹ́lì ò ní ní kí n wọlé ọkọ bí adélébọ̀ tí wọ́n ṣàánú wọkọ̀ fún. Ilé ọkọ yòówù tí mo bá máa wọ̀, màá yan fanda wọbẹ̀ bí ọmọge ni, màá dẹ̀ gbé níbẹ̀ bí ṣeṣí, mi ò ní dáràn tí apá mi ò ká. Nǹkan tí mo dẹ̀ sọ fún ọ̀gá Buraimọ̀ nìyẹn. Ó láwọn nǹkan tó yẹ kí òbí mi fún mi kí n tó wọlé ọkọ. Ìgbà tí mo dẹ̀ ti rin ìrìn mi bí mo ṣe rìn, Ọlọ́run ò ní kí wọ́n lè fún mi. Mo sọ̀tàn ara mi fún mi, ò fi nǹkan kan parọ́. Mo dẹ̀ ní tó bá lè ní sùúrù fún mi kí ní àwọn nǹkan tó yẹ kí ọmọge ní kó tó wọlé ọkọ, tí mo bá ṣe tán, mo lè consider ẹ̀. Ó dẹ̀ béèrè pé àwọn nǹkan wo. Mo ní bí mo ṣe wà yìí, ó yẹ kí àwọn òbí mi rán mi jáde yunifásitì kí n tó ronú ọkùnrin kankan láyé mi. Ó béèrè pé kọ́ọ̀sì wo ló wù mí láti kà níléèwé. Mo dẹ̀ ní nursing tó bá oògùn tí mò ń kiri mu ni mo fẹ́ ṣe. Ó ní ṣé mo mọ iye owó school wọn? Mo ní mo mọ̀ ọ́. Iye tí mo dẹ̀ ti rí kójọ nínú ẹ̀ rèé. Tí mo bá ti kó yòókù jọ, màá lọ ṣèdánwò wọn. Fúnra ẹ̀ ló lóun ò lè dúró fún mi kí n kó owó iléèwé mi jọ. Ó ní bí mo ṣe ń kó jọ yìí máa pẹ́ kí n tó kó jọ tán. Ó kó yòókù owó iléèwé yẹn fún mi. Mo dẹ̀ lọ ṣe exam ní School of Nursing tó wà lẹ́lẹ́yẹlé nìbàdàn. Ṣùgbọ́n mi ò rí pépà yẹn mú torí mi ò ráàyè gbáradì fún un tó. Ó ti súnmọ́ tán gan kí n tó wọlé. Mi ò retí pé mo lè rí èèyàn sanwó ẹ̀ tó dẹ̀ máa kán mi lójú bẹ́ẹ̀ yẹn. Fúnra ẹ̀ náà ló sọ pé màá tún ṣe, pé mi ò gbọ́dọ̀ kiri mọ́. Nǹkan tó fi mú mi wá sí Ìlobù nìyẹn tó ṣí ṣọ́ọ̀bù fún mi. Tó bá di ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, màá tún ṣe exam yẹn, màá dẹ̀ mú lágbára Ọlọ́run, màá kàwé jáde, màá di registered nurse. Mo ní lẹ́yìn ẹ̀, ẹ wàá ṣègbéyàwó alárinrin pẹ̀lú ọ̀gá Buraimọ̀, ẹ ó bí sun, ẹ ó bí wàlẹ̀ fún wọn. Nìyá Ráfẹ́lì bá yín mú sí mi. Ó ní ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Má máa rò tó bá dìgbà yẹn ná. Mo pariwo ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yìn ìyá Ráfẹ́lì, wàláyé ò tó bẹ́ẹ̀. Ládùúrú owó tẹ́ ẹ ní wọ́n ti ná. Wàláyé mi ni wọ́n ṣáájú àwọn sọ́jà tí ó wàá lu ẹnikẹ́ni tẹ́ ẹ bá fẹ́ pa. Ìyá Ráfẹ́lì bú sẹ́rìn gidi bí mo ṣe ń sọ̀rọ̀. Ó ní
mo ní màá máa rò ó, mi ò ṣáà ní mi ò fẹ́. Ọmọge ni mí nà ó, ṣó fẹ́ dín iye owó orí mi kù ni? Àbó ò fẹ́ kí n ṣakọ bí ọmọge ni?
Mo ní
kò sí ní tẹ́ ẹ tó fẹ́ rò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo ohun tó bá gbà lá fún un. Ọ̀gá Buraimọ̀ lẹ́ ò fẹ́. Ah, sì tí ń gbọ́, ọ̀gá Buraimọ̀ lẹ́ ò fẹ́.
Ìyá Ráfẹ́lì ṣàkàn fi mí rẹ́rìn ni. Ó ní
pẹ̀lẹ́ ọmọ ọ̀gá sójà.
Nígbà tó yá, lẹ́rìn ń dá lẹ́nu ẹ̀ díẹ̀díẹ̀. Ó fẹ̀yìntì àga tó jókòó lé bí ó ṣe fọwọ́ lẹ́rán. Ó ń wòkè bó ṣe ń rẹ́rìn músẹ́. Ó ní, well, ọkùnrin gidi ni ṣá.